Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Erinwo, erin ò lè dìde, àjànàkú sùn bí òkè. Erinwo Ọláìwọlá, erin ò lè dìde. Àtàndá o, ọwọ́ kọlẹ̀ oore kan láyé o. Erinwo àrẹ̀mọ àwẹ̀rú alówó lódù, ẹkùn ọmọ bírò ń kẹ́ o, àpẹ̀mọ́ tí bólógì nípa àlàpọ̀. Àtàndá ọmọ ọmọ olùkúewu, òrò ọmọ àti bá o, òkúta méjì bàbẹ̀ kúrọ̀ o. Erinwo, erin ò lè dìde, àjànàkú sùn bí òkè. Àṣebí erin oko, erin wà láwo, erin aláwo sangandan. Bí ẹfọ̀n kú o, ẹfọ̀n aláwo, ẹfọ̀n aláwo sangandan. Ọmọ èèyàn wá ṣèbẹ̀lẹ̀ o, ikú wọn ò ní jẹ́ wọn dúró rún mọ́. Kí ni fàárí rẹ, ìwọ ọmọ èèyàn tó dè pẹ́? Kí ni fàárí rẹ gan? Èèyàn tó bá wálé ayé tọrọ tí kú ẹni kọ́ lọ sinmi agbájá ní ṣíṣe, torí ọjọ́ kan bọ̀ táwùsùn ta ò ní jí mọ́. Ọjọ́ tí náà dilẹ̀ lẹ́yìn àsunsun jẹ gbogbo wa. Ikú pàtàndá o, àti ẹ̀ lè pakúsan ọrùn dẹ̀dẹ̀ mọ́kànjú mọ́, gbogbo wa là ń bọ̀ o. Àtàndá o, pánkó pí ẹkùn ọmọ bírò ń kẹ́ o, ọ̀gá ọlọ o, Ọláìwọlá lọ, Àtàndá lọ o, ọlọ ní gọ̀dọ̀gọ̀dọ̀ bí ẹni tú mi lọ́rùn akèrègbè. Ibi ọba wà ilẹ̀ ẹ̀rẹ́ ni. Ọ̀run dẹ̀dẹ̀ o náà ní ọ̀jẹ̀lẹ̀ fẹlẹ́jẹ̀ funfun, ọ̀run dẹ̀dẹ̀ ní kọ́dẹ̀lẹ̀ fẹ́ ni ọjáde láyé. Àtàndá o, ọ̀run rere. Bisimilahi rahman rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àtàndá o, ó di gbére, ó di gbóṣe, ó di gbére o, ó di gbóṣe o, ó tún dájá mìíràn. Àtàndá, ibi ọba wà ilẹ̀ rí o, ó di gbére o, ó di gbére o, ó dànù nà kó ó di bàbá tó rẹni tí ń jọ ní o. But it will go down in the history of this country wípé ọba ni Àtàndá ṣe, ọba làtàndá ṣe, ọba làtàndá ṣe. Àtàndá ìṣọba kékeré, ọba làtàndá ṣe. Ẹ gbogbo Ọ̀yọ́, ẹ kú ara fẹ́ra kú o. Gbogbo ilẹ̀ Yorùbá, a kú ara fẹ́ra kú o. A ní rí aburú lẹ́yìn ikú bàbá o. Àwọn ọmọ ọba, àwọn ayaba, Ọlọ́run ò ní dá yín láàmú o. Ẹlẹ́dàá dúró ti gbogbo yín o. Àtàndá ó dìgbà o, Àtàndá ó dìgbà o. Ọmọ Ìbírónkẹ́ ó dìgbà o. Ọ̀gá ó dìgbà o. Oníkẹ̀pẹ́ ó dìgbà o. Ọmọ ọmọ Olúkúewu ó dìgbà o. Àrẹ̀mọ àwẹ̀rọ alówólódù ó dìgbà o. Ó dìgbò ṣe o. Gbogbo ìgbìmọ̀ Ọ̀yọ́, ẹ mọ́ pẹ́ nìkan kéré mọ́, Ọlọ́run ló mọ̀mọ́ tí rólé bàbá. Gbogbo Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, ẹ kú aráfẹ́ra kú o, ẹ kú rọ̀jú o, ẹ kú rọ̀jú o. Òrè tí a máa jí sálá o, oko wẹ́kú ìdí rẹ̀ wẹ́kú, oko má pẹ́ mo bọ́ o, àbìdíje lẹ́ńkẹ́. Tẹ́ ẹ bá fẹ́ fókò, oko dúdú ni ẹ fẹ́ mọ̀mọ́ fókò pupa, òkò pupa lè sẹ́wọ́n jàjà lọ. Oko Alákẹ́ ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ. Òkò dómi nílẹ̀ wọn bá torí ẹni wá ntí mo bá wá ju torí ẹni lọ. Ajísọlá ọmọ kẹrẹ orí ogun, ọ̀dàgẹdẹgúdú ọmọ ọba àgbàjà, ọ̀dàjà ń dájà, ọ̀dàjà ń dájà. Ọjọ́ adájà ni rè sí ẹlẹ́rìn, ọjọ́ tá a dájà ni gbàjà, ọjọ́ tá a dájà ni rè sí ẹlẹ́rìn. Ikú ẹlẹ́rìn ọlọ́jà bàbá àwọn ni àgbàjà, oníṣẹ́ bọ́jà bàbá àwọn ni òkò ní èsì ọlọ́jà bàbá àwọn ni. Wọ́n wá kọjọ́ wọn ó dilé Aláàfin Ọ̀yọ́ ní ọba sọ̀rùdẹ̀rọ̀. Ọba ní ikú ẹlẹ́rìn lọ́ọ̀rẹ́ máa nájà bàbá rẹ lọ.
Òkú Àlàkẹ́ o, lọ́mọ nájà bàbá rẹ lọ, àgbàjà lọ́mọ nájà bàbá rẹ lọ. Ọjọ́ wọn ò tọ́jọ́ ọjọ́ wọn ò tọ́jọ́ ọjọ́ àwọn di lílo ní gbàjọjọ àwọn di lílo ní rèésí ẹlẹ́ni ọjíṣẹ́ lọ́mọ kẹlẹ́ orí òun.
Àjàdí o.
Èmi ló ké sí.
Àjàdí ìtàkùn ọmọ gàáyé.
Èmi ni.
Ibi ẹnu mi ọmọ yóò bọ̀ kàrẹ́ iná afárá funfun ọkà sí fara mi Tùmí kẹ́kẹ́ jẹ́ ń bẹ̀rẹ̀ òmíràn ògùn dùnmí sàṣà jẹ́ ń bẹ̀rẹ̀ òmíràn sà dùnmí gógó dodo jẹ́ ń bẹ̀rẹ̀ òmíràn gbogbo lé ẹ̀yin lọ́mọ ẹlẹ́gùn gogoro tí ó gbọ́dọ̀ jó lágbé àtọ́.
Èmi ni. Bàbá jó lábẹ́ ọdún kánnakánná orí rẹ̀ fàyà.
ọ̀tọ̀ Níta àpà tí ń dàrú o. Sọ̀rọ̀ tí pọ̀tọ́ níta àpà tí ó tẹ̀jà àfijú tá àpà ní tẹ̀gùn nílé bàbá tó bí ọlọ́mọ.
Ọmọ olólóbísí ni mi ọmọ tápà ọmọ gàá erin sọkọ kúbẹ̀ láàṣì bọ́kọ̀wá di tápà wọn sì máa ń súnmú sí.
Ọmọ ẹkùn lè gbé ọbẹ̀rẹ̀ tápà mọ́ lè ṣe àwẹ̀ tápà mọ́ lè gbà.
Káàbọ̀ gbére ọmọdé.
Wọ́n bá yọ kọ̀ọ̀kù tápà wọn sí nílé wọn ní ẹ bá ní wọ́n tutù owó ẹ bá ní nǹkan fara òyì ọmọ tútù òwú kọ̀ọ̀kan afárá òyìnbó wọn gbogbo ọmọ òye ọ̀ká ọmọ àdàgbé ọ̀kẹ́.
Sọ̀rọ̀ tí pé tá a bá rọ́ tútù òwú tá a rá fárẹ́ yín. Wọ́n ní ọmọ ọ̀gbẹ́ni tó gbẹlẹ̀ lójijì tá a bá wá rẹ́ni tó gbẹlẹ̀ lójijì wọ́n ní ẹni tí ó sùn padò fún ọjọ́ 7 nílé òkú ìtàkùn ọmọ
Àlù bí ọwọ́ kan oṣù ọwọ́ kan oṣù láfi tọ̀ ọmọ bàtí fi kọjá lórí omi rẹ̀ láfi tan ilẹ̀ ẹ̀gùn tù mí kẹ́kẹ́ o. Kí n bèrò mi rò kú tù mí sàṣà kí n bèrò mi rọ̀ṣà ó wá tù mí gòdògòdò kí n bèrò mi rò gòdò lé. Ọ̀pọ̀ àgbẹ̀
Ọmọ ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin mẹ́ẹ̀ẹ́dógún fẹ́ jòyè láàgán. Òkété bẹ̀rẹ̀ ó gbé sírí ọ̀gá ọ̀là ọ̀gá lọ.
Ó gbé sírí ọ̀gá
Àwa lọ o, ìkété bẹ́ẹ̀ láti dábọ̀ ọ̀rẹ́. Àgùntàn bẹ̀rẹ̀ ó gbé sírí ọ̀gá ọ̀là ọ̀gá lọ. Alálà àgùntàn bẹ̀rẹ̀ láti dábọ̀ ọ̀yẹ. Olùkùtì wá sí bẹ̀rẹ̀ ó gbé sírí ọ̀gá ọ̀là ọ̀gá lọ. Alálà ògbódó bẹ̀rẹ̀ láti dábọ̀ ọ̀rẹ́. Wọ́n mi kì ọmọ òye ọ̀ká ọmọ àgbàdo yọ̀ kẹrẹ ọ̀dọ̀ táyà ní ilé ọba bẹ̀ yìí. Ọmọ bẹ̀ẹ̀ ní tápà ń dé ọ̀nà ọmọ ilé kékeré tí ó yá.
Ọmọ pákó lè sí ló dà lọ létí ìgbérè.
Ẹ sọ bí iye tápà méjì ọmọ ògìyàn gọ̀. Ó ní kí ni tápà ń jó lókè ọya ìbẹ̀ẹ̀bẹ̀ là ń jó
lókè ọ̀yà.
Sọ̀rọ̀ tí pé nílé bàbá yín bẹ̀ omi kan bẹ̀ lẹ́yìn omi.
Àbí àtẹ ilé ẹ̀ka ìbájí kájọ máa ń pa
Ọmọ àmì àgàn ní ká bá jí kájọ wọn lọ máa.
Ó pọ̀. Àlùmí mo sí títí mo bẹ́ẹ̀ ẹ kú mo bẹ́ẹ̀ lè bọ́lọ̀ ọ̀yà lọ mọ́ nítorí èmi á ní. Mo nítorí aṣọ kan.
Nítorí ẹ̀wù kọ́. Nítorí ìsasùn ọjà ni.
Nítorí àìsàn ọjà tí mo rà ọba bẹ́ẹ̀.
Àjàdí o, mo ní mo ti ń rúbọ kápájọ ọjọ́ ti pẹ́. Mo ti ń rúbọ kápájọ ọjọ́ ti pẹ́ láti pín ní sínú rómọdé mi ní ọmọkú ẹlẹ́rìn. Kò sí ní ti Ibrahim ọmọ tá a pàlẹ́ pèsè tí kò ẹ̀yìn ọmọ. Àmọ́ bí orí ẹgbẹ́ adé o. Àmọ́ bí ẹsẹ̀ ń sìn ní èmi. Àmọ́ pé sọ̀rọ̀ rántí pé orí ojú ló sọ pé òun ò forí ṣe mọ́. Tó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ojú àdẹ ni olórí ni ìjánu mi yóò gbọ́kàrí ọmọ yẹn.
Tó bá ń máa dún bẹ́ẹ̀ gbogbo òun mímọ́ fọ́ mi yóò sọ àgbàlẹ̀ wò gbalẹ̀ fírí wò gbalẹ̀ fírí. Wọ́n ní kí ní ṣe tóbìnrin ò máa wọ́. Èkúkú ṣe gbọ́bìnrin ni ò máa wọ́ ọ̀nà gbalẹ̀ lóbìnrin ọgbọ́dọ̀ wọ. Ikú ẹlẹ́rìí ọmọ akálẹ̀ orí ògbọ́n. Dágẹ́dẹ́ gúdù ọmọ ọba àgbàjà. Ilé bàbá mi mò ń lè lọ́la. Àmọ́ lílé bí sínú ọmọ tákà ọmọ gàáyìnrín. Ọmọ sílò dáná. Bákẹ́lùkẹ́ ẹ̀ṣọ́ mi yẹ tápà ọmọ ògì ẹ̀gọ́. Bẹ̀m̀bẹ́ ní tápà ń jọ lókè ọ̀yà bẹ̀m̀bẹ́ làgbà lu tí wọ́n lù lọ tẹ́tẹ́ olúro rẹ̀. Ọmọ olúlóbísí ọmọ ẹranko kúlẹ̀ lọ́wọ́ nílé bàbá mi. Ọlọ́wọ́ ò gbọ́dọ̀ ya gbada kó ṣe erin jẹ. Erin ò sì gbọ́dọ̀ rà á. Ọmọ àlá.
Igbó àfàgà ṣáta àfàgà gbogbo ẹ̀yìn ẹkú àdúgbò lókè igbó ṣáta àdúrà ẹ̀yà àfàgà ẹkú àdúgbò lókè gbogbo ẹkú lókè kúrò lókè ọ̀gá wa Ibrahim ṣáta bẹ́ẹ̀ náwó bẹ́ẹ̀ náwó ẹ̀yin lẹ́nu ojú àgbọ̀ ń bí ṣáta Ibrahim àfàwà gbogbo nǹkan ni gbogbo nǹkan ló ní ó kúrò lẹ́nu iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ bá tó wá bàbá ní kó wá káwọn ìyá mi. Bẹ́ẹ̀ a máa pè é kò ní nìkan pè mọ́ kò ń kọjọ kọjọ kò ń kọjọ kọjọ kò ń fi sùúrù pé sùúrù.
Ìṣe ló ń ṣe gbogbo ẹ̀ lọ́gbọ̀gbọ̀ àyèdè mọ́kọ́ ọ̀la. Iṣẹ́ ọpọlọ kò ní kú mọ́ ẹ lórí ṣáká. Bíkúra ìmọ̀ òbí ìjà lódò pàápàá pàápàá pàápàá. Èjì náà wà lọ. Pàápàá èjì náà wà lọ. Olúwa yẹ lójú lọ. Olówó Olúwa. Láìpẹ́ owó máa wọlé báyìí wá. Láìpẹ́ ọlọ́run máa jẹ́ olóògùn. Lókè Ìbàdàn, ọmọ bákẹ́rẹ̀ wáyé máa jẹ́ olóògùn. Ọ̀rọ̀ tó bá wá pọ̀ mẹ́sẹ̀ kò máa ní wọlé báyìí wá. Ọláìdé mi ṣàkìrà ṣe wò láìdé bèbí. Láìdé bèbí o. Ẹ̀bá mi kàmọ̀ bá kà láìdé mi ṣáàkì ṣáàkìrà. Ọba rí tẹ̀sán tí a bàbá owó. Ọláìdé sọ pépà lọ́lá, ó sọ tíátà lọ́lá. Láìdé ṣàkìrà, ó sọ tíátà lóhun rere. Owó tíátà lórí gbogbo nǹkan tó ń bẹ nílẹ̀ yìí. Tẹ́ bá wà wà, tẹ́ fẹ́ rí wà. Láìdé Bákàrè yóò jẹ́ Nàìjíríà. Sọ ní ò bá gbà kò burú, àpò méjì wá gbọ́dọ̀ fún mi ní kòtò. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ kan sọ, àwọn òbẹ̀ fọwọ́ lẹ́rán. Ẹnì ká ló léwu. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ kan sọ, àwọn òbẹ̀ fọwọ́ lẹ́rán. Alájà, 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 Wọ́n gbogbo ọ̀rọ̀ ẹ̀ kan sọ, àwọn òbẹ̀ fọwọ́ lẹ́rán. Ẹni bá òun ló léwu o. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ kan sọ, àwọn òbẹ̀ fọwọ́ lẹ́rán. Bísí, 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 bísí. Ìbídàpọ̀ ló bá tilẹ̀ kó wọ́n kò fi kọ́kọ́rọ́ pamọ́. Bísí bèbí, bísí bèbí, bísí bèbí, bísí bèbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.